Kí lẹ̀ ń dààmú ara yín fún torí Fani-Káyọ̀dé? Ó fẹ́rẹ̀ẹ́ jẹ́ kó síròyìn mi-ín lọ́sẹ̀ tó kọjá yìí ju tọkùnrin kan tí wọ́n ń pè ní Fẹ́mi Fani-Káyọ̀dé lọ. Ọkùnrin náà kúrò nínú PDP, ó sá padà sínú APC. Níbẹ̀rẹ̀ ayé ẹ̀, PDP ló ń bá ṣe, inú ẹgbẹ́ náà ló wà tó di mínísítà. Ó bọ́básanjọ́ ṣiṣẹ́, kódà ó bá Jonathan ṣiṣẹ́. Àfi ńgbà tí wọ́n gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ ló bá sáré kọjá sínú APC. Fúnra ẹ̀ ló sì fẹnu sọ pé òun lóṣù 9 ńbẹ̀. Nígbà tó retí kí nǹkan sọ̀kalẹ̀ fóun ìjọba náà tí kinní kankan ò sọ̀kalẹ̀ ńbẹ̀, ló bá bẹ́ jáde, ló lóun ti tún padà sínú PDP. Bó ṣe wọnú PDP ló bẹ̀rẹ̀ ọ̀tá tá a wí yìí, ló bá ki Buhari mọ́lẹ̀, ló ń bú u lójoojúmọ́. Ó ní kó wàá ṣohun méjì ju kó wàá ṣàwọn tó kù ní Nàìjíríà jẹ́rú Fúlàní lọ. Ìgbà kan sì wà tó jáde síta tó bẹ̀rẹ̀ ariwo, ó lóun ò ní gbàgbọ́ nú Nàìjíríà mọ́, àfi ká pín kí kálukú máa bá tiẹ̀ lọ. Nídìí èyí ló ṣe dọ̀rẹ́ olórí àwọn ọmọ Biafra tí wọ́n ń pè ní Kánú. Gbogbo ohun tíyẹn sì ń ṣe ni Fẹ́mi Fani-Káyọ̀dé ń pariwo kiri pé ẹ̀yìn ẹ̀ lòún wà. Nígbà tọ́rọ̀ Sunday Igbòho sì bẹ̀rẹ̀, tí gbogbo èèyàn ń pariwo pórílẹ̀-èdè Yorùbá làwọn ń fẹ́, ọkùnrin yìí jáde, ó ní kò sóhun méjì tóun ń fẹ́ láyé òun mọ́ ju orílẹ̀-èdè Yorùbá lọ, nítorí ọ̀gá àwọn afẹ̀míṣòfò ní Buhari ń ṣe. Nítorí ẹ̀ ló ṣe wá Ìgbòho kan tó sì kì í láyà pé bíyẹn bá bojú wẹ̀yìn, òun Fẹ́mi Fani-Káyọ̀dé ni yóò rí, bó bá bojú wo wájú, òun ni yóò rí gbogbo ìgbà. Yàtọ̀ síyẹn, ọkùnrin yìí jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣépè fúnra ẹ̀. Ó ní bóun bá padà sínú APC, òun ti kú nìyẹn. Ó tóun lọ́rùn kóun kú pátápátá ju kóun padà sínú APC lọ. Gbogbo ìsọkúsọ tó wàá sọ yìí, ọ̀sẹ̀ tó kọjá ló kágbádá àìnítìjú kọ́rùn. Ó jáde fúnra ẹ̀ tó bá àwọn èèyàn kí wọ́n mú òun lọ sọ́dọ̀ Buhari. Bẹ́ẹ̀ ló sì ti lọ́ọ́ fẹnu gbolẹ̀ bíi adìẹ. Ìgbà tí yóò sì jáde ńbẹ̀, ó lọ́lọ́run ló pòun pé kóun padà sínú APC kíákíá. Kò sọlọ́run kan tó perú ọkùnrin yìí padà. Ebi gidi ló pè é padà. Àjẹ́ ẹ̀ mójú, àjẹ́ ẹ̀ mọ́ra, àtohun tí ó jẹ́ tí òjò ọgbọ́n ló ń dààmú ẹ̀ kiri. Irú àwọn olóṣèlú tá a nílẹ̀ wa rèé, àwọn tí wọ́n ń táráàlú jẹ, àwọn ọ̀jẹ̀lú tí wọ́n ń pera wọn lóṣèlú, tó jẹ́ tí wọn ò bá ti rí nǹkan gidi jẹ́ ńdìí òṣèlú mọ́, kò sílé ẹni tí wọn ò lè wọ̀ jẹun, kò sẹ́ni tí wọn ò lè wọlé ẹ̀ jẹun, kò sì síbi tí wọn ò ti lè tọrọ oúnjẹ jẹ. Irú ẹni báyìí, irú àwọn tí wọ́n tún dàbí òun yìí, wọn èé ṣẹni téèyàn lè tẹ̀lé. Bí ìran kan bá sì nírú wọn, àfi káwọn ọ̀dọ́ àtàwọn àgbààgbà tí wọ́n bá ní làákàyè jìnnà sí i. Ohun tó dára jù ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n mọ ọkùnrin yìí. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ sì ti sọ̀rọ̀ ẹ̀ ńgbà kan pé bó ṣe wà yìí, ó ní bẹ́ẹ̀ bá ti rí Fani-Káyọ̀dé tó fajúro, tàbí tó bá ń bẹ́ nìkan, tàbí tó bá ń sọ̀rọ̀ pé ìran kan lòún ti wá, ebi ló ń pa á, bẹ́ẹ̀ bá ti fún un lóúnjẹ, yóò máa jó fún yín ni. Kò sì sẹ́ni tó ṣáà lè mọ̀ọ́yàn jẹni tó bá bá rìn lọ. Ọbásanjọ́ mọ Fani-Káyọ̀dé yìí dáadáa, ó sì ti sọ̀rọ̀ ẹ̀. Ó ní bẹ́bí bá ti ń pa á, tí wọ́n bá ti fún un lóúnjẹ, yóò máa kọrin ni. Fani-Káyọ̀dé ti dọmọ ẹgbẹ́ APC báyìí. Orin tuntun yóò bẹ̀rẹ̀ lẹ́nu ẹ̀, yóò sì kọrin náà títí sétí gbogbo ẹni tó bá forin irọ́, orin ẹ̀tàn, orin olè àtorin ìjẹkújẹ. Kí lẹ wáá fẹ́ torí irú àwọn Fẹ́mi Fani-Káyọ̀dé yìí máa dààmú ara yín sí? Kì í ṣe ẹnìkan tó ṣe é gbọ́kànlé tàbí téèyàn gbọ́dọ̀ dúró máa gbọ́rọ̀ ẹnu ẹ̀. Akóniṣìnà ẹ̀dá ni, ẹni tí ó sì kó ṣìnà ni ó máa wá káàkiri. Bẹ́ẹ̀ bá ti rí i, kẹ́ ẹ yáa yẹra fún un. Kì í ṣe ẹnìkan tó ṣe é tẹ̀lé, nítorí bó bá ti róúnjẹ ni yóò fàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sílẹ̀. Àwo lọ nìyẹn. Ó ṣojú mi kò rò nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.